Kilarigbo TV.
Sisters in love, Alhaja Juma Sika Isati, Madina Madina Isati, Alhaja Mariam Amini, Ọmọdé Isati, Success. Let's welcome the King of Music, Alhaji King Dr. Saheed Akorede Osupa. Our great legend, Music Space, my creator, Baba King, Baba Surya, the main man, music legend, K3, King of Music, King of Fuji, King of Lyrics, Alhaji King Dr. Saheed Akorede Osupa. Aṣèré fìyàwó. Ọmọ Barusati, the king himself, the king himself, Onípadà, the love of music, music speaks, Alhaji King Dr. Saheed Akorede Osupa. Music speaks, the legend. Thank you. Let's welcome the king himself, Alhaji King Dr. Saheed Akorede Osupa, the music smith, our legend, Ọmọrin Pèrò, Ọmọrin Àpàtà, Bàbá King, Bàbá Suliya, Ọlá Bàbá Bẹ̀ní, you are welcome, sir. King Dr. Saheed Osupa, White Agbada Party 02 2005, the Lord of Music, Olọ́gbogbo, bẹ́ẹ̀ náà ló ní sábẹ́ K3, King of Music, King of Lyrics, King of Fuji. God bless you. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ ká mí sẹ́yìn díẹ̀. Wọ́n wọlé pẹ̀lú the CEO SS.
I remember when I was nobody. When the going was rough and tough. I remember when I was nobody. I never thought I'd be somebody. I remember when I was nobody. When the going was rough and tough. I remember when I was nobody. I never thought I'd be somebody. I was crying, I had no shoes. I was crying, I had no shoes. Not until I saw someone without legs. Not until I saw someone without legs. I was I had no shoes. I remember when I was nobody. When the going was rough and tough. I remember when I was nobody. I never thought I'd be somebody. Kò sí bàbá. Mo fi sọ fún mi pé mi kò ní bàtà. Like seriously. Àwọn ìyàwó ìgbà tí mo wá rẹ̀ ní kò lẹ́sẹ̀. Saheed Òṣùpá, mo fi sọ fún pé mi kò ní bàtà sẹ́. Àyàfi ìgbà tí mo wá rẹ̀ ní kò lẹ́sẹ̀. I was crying, I had no shoes. I was crying, I had no shoes. Not until I saw someone without legs. Not until I saw someone without legs. I was crying, I had no shoes. I remember when I was nobody. When the going was rough and tough. Thank you, Lord. I remember when I was nobody. I never thought I'd be somebody. Ṣùgbọ́n mẹ́sàn-án làlákọ̀ọ́lá nínú olórin. Àbẹ́ẹ̀kọ́ ló ti là tó là wá nínú olórin. Thank you, Lord. Ṣùgbọ́n mẹ́sàn-án làlákọ̀ọ́lá nínú olórin. Àbẹ́ẹ̀kọ́ ló ti là tó là wá nínú olórin ni. Owó tí rí láìka èdè tẹ̀bá ní ìwé. Àbẹ́ẹ̀kọ́ ló ti là tó là wá nínú olórin. Ntọ́jú ti rí Máwísà èdè tẹ̀bá ní ìwé. Àbẹ́ẹ̀kọ́ ló ti là tó là wá nínú olórin. Torí nílé ayé yìí ẹni tí là parí sọ. Tó bá túkù ní ẹ̀ka tó parí sọ. Ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó mọ́kọ́ mọ̀rọ̀ wọn láwùjọ. Nílé ayé yìí ẹni tí là máa rí sọ. Tó bá túkù ẹ̀gbọ́n mi.
Ní ẹ̀ka tó máa Ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó mọ́kọ́ mọ̀rọ̀ wọn láwùjọ.
Tọ́ba wà lórí lọ́lọ́rọ̀ mo ṣeun tó bá.
Ẹni Ọlọ́run bàbá ẹni. Ọlọ́dúpẹ́ tó bá rí bàrí bàrí o. Wọ́n ládùúpẹ́ pàṣírí àwọn tó sẹ́. Wọ́n lè ṣọkáṣọ èyí kì í tó wọ́n. Wọ́n lè jẹun nígbàkigbà tó wọ́n. Wọ́n tún lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ láwùjọ. Wọ́n ládùúpẹ́ tó rí àwọn yìí. Wọ́n lè fún ẹ̀jẹ̀ mọ́ pọ́tọ́pọ́ ẹ̀ máa wọ̀ ọjà o. Wọ́n lè yẹ òsì nínú ọ̀rọ̀ tàwọn. Wọ́n tí yóò tó tí máa ṣẹ́kù lọ́dún nínú. Lọ́jà lọ́kà àwọn ṣe máa dùn wọ́n pàpàpà pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yọ̀ máa àkàbà. Àkàbà ò ṣe máa dùn wọ́n pàpàpà pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yọ̀ máa àkàbà. Bàdí òṣà ìwọ lòṣà. Ìpele àkọ́kọ́ sípele ìkejì gbọ̀ngbọ̀n pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yọ̀ máa gbọ̀ngàn àkàbà. Àkàbà ò ṣe máa dùn wọ́n pàpàpà pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yọ̀ máa gbọ̀ngàn àkàbà. Ìpele àkọ́kọ́ sípele ìkejì gbọ̀ngàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yọ̀ máa gbọ̀ngàn àkàbà. Àkàbà ò ṣe máa dùn wọ́n pàpàpà pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yọ̀ máa àkàbà orí rẹ̀ òṣèlú. Ìgbàdùgbàdù káni fẹ́ sórí rẹ̀ òwúrọ̀ àdúrà àkàbà orí rẹ̀ ìgbàdùgbàdù ẹni fẹ́ sórí rẹ̀ òwúrọ̀. Àkàbà orí rẹ̀ òṣèlú. Ìgbàdùgbàdù káni fẹ́ sórí rẹ̀ òwúrọ̀ àdúrà àkàbà orí rẹ̀ òṣèlú. Ìgbàdùgbàdù ẹni fẹ́ sórí rẹ̀ látìgbà tí mo ti báyìí ló máa ń dàgbò wọ́n mo ti gbìyànjú àti ìgbà èèyàn tiraka.
Látìgbà tí mo ti mọ lẹ́yìn ló máa ń dàkú mọ́, mo ti gbìyànjú àti ga, èyí ò tiraka kò lè ga.
Èèyàn tiraka kò lè dá ibi tí mo wà lánàá kọ́ ni ibi tí mo wà lẹ́nu ibi tí mo kọ́ ni mo tún bá lọ́la látìgbà tí mo ti báyìí ló máa ń dàgbò ni mo ti gbìyànjú àti ìgbà èèyàn tiraka kò lè látìgbà tí mo ti mọ̀.
Lẹ́yìn ló máa ń dàkú mọ́, mo ti gbìyànjú àti ga, èyí ò tiraka kò lè ga.
Ibi tí mo wà lánàá kọ́ ni ibi tí mo wà lẹ́nu ibi tí mo wà kọ́ ni mo tún bá lọ́la látìgbà tí mo ti pẹ́yìn ló máa ń dàgbò ní mo ti gbìyànjú àti ìgbà èèyàn tiraka kò lè látìgbà tí mo ti mọ̀.
Lẹ́yìn ló máa ń dàkú mọ́, ni mo ti gbìyànjú àti ga, èyí ò tiraka kò lè ga.
Kò sí bẹ́ẹ̀ ṣe làkàkà tó nílẹ̀ ayé. Tó bá láti làkàkà wá ti já sásán. Ọ̀nà tó gbà tó là yẹn yá tètè tẹ̀ra.
Tẹ̀ bá tó láwọn orí ti lọ, kò lè rọ́nà lọ torí kò sẹ́ni tó mọ̀. Kódà ìgbìyànjú láyé.
Owó lẹ̀dá mọ̀, òun lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀, ohun tá ó ṣe là, ìgbìyànjú láyé.
Tẹ̀ bá tó láwọn orí ti lọ, jọ̀lá mọ̀ o. Kò lè rọ́nà lọ torí kò sẹ́ni tó mọ̀. Òun tá ó ṣe là, ìgbìyànjú láyé.
Owó lẹ̀dá mọ̀, òun lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀, ohun tá ó ṣe là, ìgbìyànjú láyé.
Kilarigbo TV.